Nigeria for you. But Atiku Abubakar, the man who has been in the presidential villa, vice president for 8 years, gathering the experience, being a civil servant and a technocrat, a businessman, an educative entrepreneur, is coming to rescue, restore, and rebuild and recover Nigeria. We are lucky indeed at this time of our history that a man of Atiku's capacity and intellect is coming to run for the office of the president. Like they say, every time produces its own leader. Atiku is the man of the moment, he is the man for today, he is the man for tomorrow. 25th of February, confirm you to their vote. PDP, àbí bẹ́ẹ̀ kọ́, àbí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, ẹ sì ní ká gbọ́ o, ẹ máa sábà sọ Yorùbá ń bí o, àwọn ògbóyìnbó. Àbí ẹ wàhálà wà, wàhálà wàhálà.
Thank you. Fuji, Fuji man, can we have some music?
Hello, hello, ẹ sọ hello, hello, hello. Ẹ̀yin PDP, ọwọ́ yín dà?
Excellency, Abubakar.
Ọwọ́ yín dà? Ó yá, sọwọ́ ẹ báyìí. Sọwọ́ ẹ báyìí. Sọwọ́ ẹ báyìí. Sọwọ́ ẹ báyìí. Àtìkù ọ̀jọ́ wà. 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 Àtìkù ọ̀jọ́ wà.
Your Excellencies, distinguished Nigerians, may we now call this campaign to order by inviting the National Director of Publicity.
Odidi ọmọ.
Can we now have the opening prayers to the bring the end?
Tẹ́gbẹ̀ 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 tẹ́gbẹ̀.